Ẹ káàbọ̀ sórí ètò Àjọkẹ́ Mathematics Tutor. Ẹ bá wa lọ wo page wa, Àjọkẹ́ Ìṣirò Tutor. Orúkọ page wa nìyẹn. Ẹ bá wa wò, kẹ́ bá wa subscribe. Ṣé rí mathematics Yorùbá, ó simple gan. Àmọ́ ẹ try, ẹ máa share fídíò wa. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín máa wò. Kí wọ́n bá rí question báyìí, wọ́n máa ń fi ipò lè. Ṣé rí the moment tó bá ti rí question báyìí tí wọ́n fi sí bracket báyìí, wọ́n fẹ́ kó fi tó wà lẹ́gbẹ̀ẹ́, kó fi multiply the whole one tó wà nínú bracket ni. Ṣó yé ẹ? Wọ́n fẹ́ kó fi multiply everything. Now, 5 times x, that's 5x. 5 times 2, wàá fi addition yìí wàá gbé sí. 5 times 2, that's 10, is equal to 25. Now, kí ni nǹkan tá a wá fẹ́ ṣe? A fẹ́ cross multiply, cross multiply bí àgbélébùú, àgbélébùú àbí ẹ̀hẹ̀ ṣá mọ́. A fẹ́ cross ẹ̀. Ṣó yé yín? Eléyìí a fẹ́ kó wá bá eléyìí, eléyìí a fẹ́ kó wá bá eléyìí. Ṣó yé yín? So a wá mú 5x yìí, a kọ́ òun jáde. A wá ní is equal to 25 yìí, ẹ kọ́kọ́ kọ síta. Ṣé rí eléyìí plus 10 ni? Ẹ má kàn sọ pé 10 nìkan ni. Plus 10 kọ́kọ́ wà níwájú ẹ̀. A fẹ́ gbé wá sí other side, ó máa jẹ́ minus 10. Ṣó yé wa? Eléyìí ká bá fẹ́ gbé jáde, á jẹ́ minus. But ká bá fẹ́ gbé eléyìí wọlé, á jẹ́ eléyìí sì plus ni. It's invisible sign tí a rí. A fẹ́ gbé wọlé, ó máa jẹ́ minus. Nísìnyí eléyìí a fẹ́ gbé jáde, ó ló jẹ́ minus. Now 5x is equal to 25 minus 10, that's 15. Now kí la wá fẹ́ ṣe? A fẹ́ divide. Tẹ́ bá fẹ́ divide nǹkan ní mathematics, èyí tó carry bí x, bí a, bí a, bí b, àwọn lẹ́tà yẹn, alphabet letter A, B, C, D, E, F, G, you understand? Àwọn èyí tó bá carry la máa fi ń divide èyí tó carry nǹkan kan. Now divided by 5, divided by 5. 5 cancel here, 5 cancel here. X máa wá jẹ́ 5 here 1, 5 here 3. Ó máa wá jẹ́ 3. So ká bá fi 3 yìí ta fi sínú bíbá, ó gbọ́dọ̀ fún wa ní 25. Ó yá, ẹ ṣé, kí wọ́n answer ní comment section. Thank you. Ẹ bá wa subscribe, kẹ́ like, kẹ́ dẹ̀ comment. Ẹ ṣé gan.